Ó ṣeé ṣe kí ìjà kó bẹ́ sílẹ̀ láàrin Olúwo ti ìlú Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹ́lú Àkọ́kọ́, àti gbajúmọ̀ àáfàá ilẹ̀ Yorùbá nni Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory, tó jẹ́ ọmọ aṣíwájú àwọn àáfàá ilẹ̀ Yorùbá ní Sheikh Olóògbé Adam Abdullahi Al-Ilory, lórí bí bàbá náà bó ṣe yan àáfàá àgbà, ìyẹn mufti tuntun fún ilẹ̀ Yorùbá, lẹ́yìn tí Olúwo tó ti yan àáfàá àgbà náà lọ́dún díẹ̀ sẹ́yìn. Ẹ rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn ní Olúwo ni ló kéde gbajúmọ̀ àáfàá ìlú Ìwó ni tó jẹ́ olórí ìjọ Tàwùn, ìyẹn Sheikh Daoud Imran Alhassan, gẹ́gẹ́ bí mufti, ìyún àáfàá àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó jẹ́ pé nínú ọ̀sẹ̀ tá a wà yìí ìní Sheikh Habib Adam tí wọ́n ń pè ní Babalágége ìlú mà tún yan àáfàá àgbà míì fún gbogbo ilẹ̀ Yorùbá. Àáfàá kan torúkọ ẹ̀ jẹ́ Sheikh Abdulrasaq Abdulazeez Ìṣọ̀lá ìní Sheikh Habib Al-Ilory ìní bàbá mà kéde nínú ọ̀sẹ̀ tá a wà yìí pé òun ni àáfàá àgbà tuntun fún ilẹ̀ Yorùbá. Lásìkò tí bàbá Lágége ń sọ̀rọ̀ ìlú ti jẹ́ kó dì í mọ̀ o pé ẹni tí yóò bá joyè mufti, ìyún àáfàá àgbà ilẹ̀ Yorùbá, onítọ̀hún gbọ́dọ̀ jẹ́ ẹni tó kájú ẹ̀, tó sì jẹ́ pé ẹni náà tún gbọ́dọ̀ jẹ́ ẹni táwọn Haúsá yóò rí tí wọ́n yóò máa bọ̀wọ̀ fún pé àáfàá lélẹ́yìí, eléyìí sì kájú ẹ̀. Sheikh Habib Adam Abdullahi Al-Ilory wá jẹ́ kó dì í mọ̀ o pé bí a bá wò ó, irú ẹni tó rí àwọn Haúsá tán lè pọ́nlé, tán lè bọ̀wọ̀ fún, pàápàá ìmọ̀ tó wà lára ẹ̀, òun ni Sheikh Abdulrasaq Abdulazeez Ìṣọ̀lá, tí bàbá náà sì kéde ẹ̀ pé òun ni àáfàá àgbà tuntun fún ilẹ̀ Yorùbá lásìkò tí a wà yìí. Látìgbà tí bàbá Lágége ti ṣe ìkéde, ìlàríwó ńlá mà ti sọ láàrin àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ń fa ọ̀rọ̀ náà mọ́ ara wọn lọ́wọ́. Bó tilẹ̀ jẹ́ pé Sheikh Daoud tí Olúwo fi joyè náà ti sọ̀rọ̀ pé òun sì ní ojúlówó àáfàá àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí wọ́n ní ọ̀rọ̀ náà kò má dùn mọ́ Olúwo nínú rárá, tó sì ṣeé ṣe kó fa ìkùnsínú láàrin wọn àti Sheikh Habib tí gbogbo èèyàn mọ̀ sí Babalágége.